Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àti káàkiri gbogbo àgbáyé. Mo kí wa o wípé àjíǹde ara yóò máa jẹ́. Ibi tí oníkálukú wà kò ní gbóná mọ́ wa. Àsìkò tí oníkálukú bá wá wà, mo fàsìkò náà kí gbogbo wa. Ẹ má jẹ́ ká fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò, ẹ má jẹ́ ká pẹ́ ká tó bẹ̀rẹ̀ ètò. Ṣe é rí ètò ti alẹ́ yìí? Ètò talẹ́ yìí kọjá bẹ́ẹ̀ o. Ètò talẹ́ yìí ó kọjá bẹ́ẹ̀, nítorí wípé ẹ rí wípé mo máa ń sọ fún wa, mo dẹ̀ máa ń tẹ̀ mọ́ wa létí gbogbo ìgbà, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá látòkè délẹ̀, wípé gbogbo àwa tá a bá jẹ́ olóríire tá a ṣalábàápàdé fídíò tuntun tí mo bá ṣe, ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Káfíkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribed. Yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò di aago mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá, ẹ jẹ́ káfíkà tẹ̀. Ìyẹn nípa àti gba notification yẹn. Gbogbo àwọn fọ́nrán wa tí bá ti ń jáde, live ni, short ni, fídíò ni, ọ̀dọ̀ yín ló kó máa balẹ̀ sí. Lábẹ́ fídíò yẹn, má gbàgbé, ẹ̀rì tí wọ́n kọ JOIN sí, ẹ jẹ́ ká fìkà tẹ̀, ká follow rẹ̀. Membership yẹn, tó bá ti kọ successful, àti darapọ̀ mọ́ members nìyẹn. Then àrí tí wọ́n kọ THANKS, ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí, á follow òun náà. Tó bá ti kọ successful, à ń darapọ̀ mọ́ iléeṣẹ́ Masterpiece MTV náà nìyẹn. Àwọn fídíò kan wá ń jáde tí a jáde ní premiere, like irú fídíò tí ó jáde kéléyìí tó jáde, fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí. Ẹ rí wípé tẹ bá click sórí rẹ̀, láwọn tó kọ́kọ́ wò níbẹ̀rẹ̀, ó gbé time jáde, ó gbé date jáde, ó wá gbé notification, notify me, ó wá gbé aago sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tẹ́ bá ti rú fídíò bẹ́ẹ̀, premiere fídíò náà ń pè. Ẹ wà fọwọ́ tẹ aago yẹn. Tẹ bá ti fìkà tẹ̀ mọ́lẹ̀, yóò paradà, yóò di dúdú, yóò gbé dúdú sínú tàbí funfun sínú. Ìyẹn ni pé gbogbo ìgbà tí fídíò yẹn bá ti fẹ́ show, alert rẹ̀ ó wá sí ọ̀dọ̀ yín. Kò jù bẹ́ẹ̀ lọ o. Mo fi ní kí n máa rán wa létí gbogbo ìgbà tí páwọn èèyàn ń pè mí, so wa àdẹ gbọ́dọ̀ fìrú nǹkan báyẹn jáfara káwọn èèyàn lè ráyè subscribe. Mo ń padà bọ̀, ètò oníyìí yọ kọjá bẹ́ẹ̀. Ẹ rí i pé mo ti ń pariwo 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 bọ̀ lẹ́yìn látìgbà tí ìbò ti súnmọ́ ni mo ti ń ṣe fídíò fún bàbá Tinubu. Ìbò eléyìí tó wà ń bẹ̀ yìí ni o, ààrẹ tí wọ́n jẹ yìí mò ń sọ o. Kò sígbà tí wọ́n jẹ gọ́vnà Lagos State o. Ààrẹ tí wọ́n wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, látìgbà tí campaign tí a ti ń campaign, tí a ti ń campaign, tí a gbé campaign gbúwà báyìí gbúwà báyìí, tí káwọn fi wọnú campaign, àtìgbà yẹn mo ti ń ṣe fídíò bọ̀ fún wọn láti fi ṣe ìrántí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, láti fi ta wọ́n jí. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, tí bàbá yìí ò bá múra, ẹ̀pa ò ní bóró. Tí bàbá Tinubu ò bá múra, ẹ̀pa ò ní bóró. Apá bàbá ti jábọ́, apá bàbá ti jábọ́. Ẹ rí i pé mò ń sọ fún wa, gbogbo ẹ̀dá tó bá ti wà nípò aṣíwájú, tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, tó wá dúró nídùú wípé òun fẹ́ gbàgbé ẹ̀yà èdè tóun ti wá, orí ilẹ̀ tóun ti wá, òun fẹ́ dúró nídùú wípé òun kájú fún wọn, òun kájú lẹ̀, òun ò fẹ́ dá wọn mọ̀mọ́. Ṣùgbọ́n orúkọ Yorùbá yìí ló gbé lórí, orúkọ ilẹ̀ Yorùbá ló gbé lórí, ẹ̀ ń ló fi pariwo síta, ló fi contest. Ṣùgbọ́n ìgbà tó wá débẹ̀ tán, ìgbà tó débẹ̀ tán, gbogbo ohun tó ń sọ ń pilẹ̀, ó tiẹ̀ wá sọ̀rọ̀ ni, ó sọ̀rọ̀ ni, ṣé èèyàn máa ń gbàgbé èdè rẹ̀ ni? Inú ẹ̀yà tó ti wá sí èèyàn máa ń gbàgbé ni? Sódìgbà tẹ́nìkan bá tó ń rán yín létí wípé ẹ rántí èdè yín, ẹ rántí àwọn ọmọ Yorùbá, ẹ ṣe dáadáa sí wọn, kó tó di pé ẹ lè gbọ́ ọ̀rọ̀ wa tá a bá ń sọ. Ẹ rí i pé mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ fídíò sẹ́yìn tí mo sọ̀rọ̀ nípa àwọn Haúsá, Fúlàní bòròró, tí mo sọ̀rọ̀ nípa àwọn Ìgbò, àwọn tó jẹ́ olórí wọn. Wọn ò fi ẹ̀yà wọn ṣeré bí tí wù kọ́ mọ, wọ́n sì dúró tí ẹ̀yà wọn ní digbidigbi. Bọ̀ kí ni ń ṣe àwọn ọmọ Yorùbá náà?
Tá a bá wo àwọn Ìgbò náà, bákan náà ni wọ́n máa dúró ta síwájú ni pátápátá, aṣíwájú náà sì máa dúró tìlú. Wọ́n máa dúró tìlú wọn, kì í gbàgbé ìlú wọn o. Ìlú wa ṣe dáadáa sí wọn, ìlú ò ṣe dáadáa sí wọn, àwọn ò fìgbà kan gbàgbé ilé, torí wọ́n mọ̀ wípé ilé làbọ̀ sinmi oko. Bàbá Tinubu yóò fẹ́ mọ̀ wípé ilé làbọ̀ sinmi oko ni ló ń jẹ́ káwọn máa pariwo kó tó di pápá ò jábọ́ tán pátápátá. Already apá bàbá ti jábọ́, apá bàbá ti jábọ́ lẹ̀ o. Bí wọ́n ṣe ń rò ó, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ń bá. Bí wọ́n ṣe ń pílánì rẹ̀ ní yẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọkọjá bẹ́ẹ̀, á sì yànnàná rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tí a yóò ń kálukú, nítorí wípé ẹ rí i pé àwọn olóṣèlú wa yìí, a gbọ́dọ̀ pè wọ́n lólóṣèlú gan, ọlọ́jẹ̀lú lọ́pọ̀ nínú wọn. Àwọn tó dá ọ̀pọ̀, ṣùgbọ́n àwọn tí ò dá yìí, wọ́n ti borí àwọn tó dá. Therefore, gbogbo àwọn iṣẹ́ rere, iṣẹ́ ribiribi táwọn tó dá láàrin wọn ń ṣe, àwọn ọlọ́jẹ̀lú yìí ò jẹ́ kó hàn, wọn ò jẹ́ kó yọ. Ọ̀nà wo ló fẹ́ fi gbà tó fẹ́ fi yọ? Ọ̀nà wo ló fẹ́ fi gbà tó fẹ́ fi yọ? Èèyàn mẹ́ta ń kọ ebè, ẹgbẹ̀rún èèyàn ń dàrú bọ̀ lẹ́yìn. Ọ̀nà wo ni ebè yẹn fẹ́ fi dúró? Ìdí nìyẹn tá a fi ń pariwo lójoojúmọ́, tá a fi ń kẹhùn sọ̀rọ̀, torí wípé tá a bá sọ̀rọ̀, tá a bá ń wo bàbá yìí ran, yọ padà ti ìran Yorùbá débi tí ọ̀dà ilẹ̀ wa sì ni wọ́n fẹ́ tà. Wọ́n fẹ́ sọ gbogbo ilẹ̀ Yorùbá dẹrú. Àwọn wa ní lajú kalẹ̀ o, ká máa wò wọ́n ran. Ìtí ń ṣẹlẹ̀ láàrin bàbá Tinubu àtàwọn Ìgbò, ó pìtìpìtìpìtìpìtìpìtì. Ìtí ń ṣẹlẹ̀ láàrin bàbá Tinubu pẹ̀lú àwọn ẹ̀yà Haúsá, ó pìtìpìtìpìtìpìtìpìtìpìtì, ó kọjá bẹ́ẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ láàrin bàbá Tinubu àti ìran Yorùbá tó lòun ti wá ti ń díbọ́n, tó wá jẹ́ wípé òun ò rógun jà sọ́dọ̀ àwọn Ìgbò mọ́, kò rógun jà sọ́dọ̀ àwọn Haúsá, àwọn ẹ̀yà rẹ̀ gangan ni ló fẹ́ fi ṣe àfi ń kọ́ ogun tí ó sì lè ṣeé ṣe tí ò ní wáyé, torí pé a ní fìgbà kan túra kalẹ̀ fún yín, torí pé ń pa túra kalẹ̀ pátápátá tá a nígbàgbọ́ nu yín pátápátá ni pé ẹ padà kó wa sínú kùkú tẹ́ tà wá, tó dẹ́dàbẹ́ ni pé ọlá tiyín lẹ́yìn lé, owó lẹ̀ ń lé, ó ti hàn sóńkálukú, ó ti hàn. Bí ẹ bá jẹ́ pówó ni ẹ worú owó tabua tí bàbá yìí ná kó tó dórí ipò. Kì í sì sóun nìkan, kò kí ń sóun nìkan o. Ọlọ́run lọ́mọ bí wọ́n ti ń rí owó yẹn, bí wọ́n ń yá ni, bí wọ́n ń kó pamọ́ díẹ̀díẹ̀ ni, Ọlọ́run ọba nìkan ni lọ́mọ. Owó yìí kọjá bẹ́ẹ̀. Èyí ó sì wá ná adúrú owó rabàtà rabàtà yẹn tí ó fẹ́ kú ònípò. Iná lọ́fà tí a fi ń gbàgbé wa, ńlọ́fà tí a fi ń gbàgbé ẹ̀yà tí wọ́n ti wá. But ó yẹ kó tún kó jẹ́ kó kọ́ wa ńlá ká ìkọ́kọ́ wa lọ́gbọ́n. Àwọn ìran Haúsá, Buhari ò ṣe gbàgbé ilé. Goodluck Jonathan kò ṣe gbàgbé ìlú tiẹ̀, kó gbàgbé àwọn ẹ̀yà rẹ̀, tó wá jẹ́ wípé ẹnu èésìn lára tiyín bí ẹnu afọ́kẹ́mù. Ẹ̀yin olóṣèlú Yorùbá, a sì ní fi yín lọ́rùn lẹ̀. Apá bàbá Tinubu méjèèjì ó ti jábọ́. Apá bàbá Tinubu ti jábọ́. Ẹ gbà láàyè, mo fi ń sọ fún yín pé èyí tó wà nílẹ̀ lálẹ́ yìí, àfi ká farabalẹ̀, ká farabalẹ̀ dáadáa, ká gbọ́. Kí ni ń ṣẹlẹ̀ gan-an? Kí ni ń ṣẹlẹ̀? Ẹ rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tẹ́ bá wò ó dáadáa, ọ̀dà wọ́n ti sọ òṣèlú di ẹgbẹ́ bọ́ọ̀lù. Ẹ̀ẹ́mẹ̀gbẹ́ àwọn tí wọ́n máa ń pe Arsenal, Chelsea, mi ò mórúkọ àwọn tíìmù yẹn dáadáa, àwọn tó mọ̀ ti dá mọ̀. Ẹ wá rí wípé wọ́n ní tí sísè bá ń parí lọ tàbí sísè parí, wọ́n máa ra pléyà kan láti tíìmù kínní sí kejì, wọ́n máa ra bíi mẹ́ta láti tíìmù kínní sí kejì sí kẹta, wọ́n máa rà káàkiri. Yóò máa jẹ́ wípé àwọn tí wọ́n tà jáde, wọ́n máa tà wọ́n, àwọn tí wọ́n rà wọ́n wọlé, wọ́n máa rà wọ́n wọlé. Ẹ̀wà rí yẹn. Sọgẹ́ bẹ́ẹ̀ ni wọ́n sọ òṣèlú orílẹ̀-èdè yìí dá ń ṣe yìí. Bàbá Tinubu yìí ń wá gbogbo ọ̀nà, ó ń wá gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé 2027 ó tún wọlé padà. Bàbá, mo fi ń rẹ́rìn-ín, mo fi ń rẹ́rìn-ín. Bàbá Tinubu, mo fi ń rẹ́rìn-ín, mo fi ń rẹ́rìn-ín. Ah, Bẹ́ẹ̀ bá múra, ẹ̀ lè wọlé. Ntọ́ wà lẹ́yìn kọjá bẹ́ẹ̀, ẹ̀ lè wọlé, torí wípé ṣé ẹ rí wíwọlé yín pé ẹ wọlé ẹ̀kejì padà, kì í ṣagbára lẹ́ẹ̀fi ṣe. Kò kí ń ṣe pé ẹ lo agbára wípé by fire by force, pẹ̀lú túláàsì mo fẹ́ fi wọlé. Rárá o, àfi kẹ́dọ̀ ó ṣe ń tọ́ da. Ojú gbogbo wa ti là, ojú gbogbo wa ti là pátápátá. Ẹnìkan ò lè mú ẹnìkan lọ́bọ, ẹnìkan ò sì ní tan ẹnìkan jẹ. Ẹ rí pé àwọn ibi tẹ́ ẹ fojú sí, ẹ rí pọ́nà ń dí, ọ̀nà ń dí. Báwo lọ̀nà ò ṣe ní dí? Ìgbà tíyẹn bá gorí àléfà, tó jẹ́ wípé gbogbo ń tó yẹ kó ṣe fún ẹ̀yà rẹ̀, fédè rẹ̀, kó jẹ́ pé wọn ò gbìyànjú láti ṣe, wọn ò ṣetán láti ṣe, àfi kí wọ́n kọ́kọ́ da ojú ogun kọ ẹ̀yà tiwọn, kún mẹ́yà wọn wálẹ̀. And if care is not taken, ẹ̀yà wa náà ní ọjà yín kò mẹ́ẹ̀, iná fẹ̀yìn yín sánlẹ̀, torí ẹni a bá wí fún, wí fún, wí fún tí ó bá gbọ́, ẹni tá a bá gbà mọ̀ràn ní gbogbo ìgbà tó petí ikún tí ó gbà, kò lè da tẹnìkankan, tiẹ̀ náà ló máa dà, tiẹ̀ ló máa dà o. Ẹ má jẹ́ ká tara wa, tiẹ̀ gangan ni ló máa dà. Nísìnyìí, nípa ntẹ̀yìn fẹ́ jẹ, ntẹ́ ẹ fẹ́ mu, ntẹ́ ẹ fẹ́ ná, ntẹ́ ẹ fẹ́ lò, bẹ́ẹ̀ ṣe fẹ́ dà nínú ayé, ipò ńláńlá kẹ̀kẹ́ tí ẹ̀ ń lé, ẹ ti fà wọn bàbá wa, àwọn ọba aládé, ẹ ti fà wọ́n mọ́ra, ẹ ti fà wọ́n mọ́ra, ẹ ti wọ́ wọn mọ́ra, torí wípé bàbá ṣe lágbára láyé ijọ́ òun, ẹ ti gbàgbára lọ́wọ́ wọn. Ẹni èèyàn bá ti ń sanwó oṣù fún, ó ti di òṣìṣẹ́ fún yàn. Ẹ ti wá àwọn bàbá yìí sábẹ́, kò sí èyí tó lè gbin pínpín ní ti ń wo aráàlú káwọn sọ jáde. Kò sí èyí tó lè gbin pínpín nu wọn o, ní ti ń wo àwọn gan gàbádáyà, ní ti ń wù wọn látòkè délẹ̀ kí wọ́n sọ jáde fún yín, torí ṣeéṣe kó má bá èrò tiyín mu, kó má di wípé ẹ sí adé orí ẹ̀ ní bóńkálukú lẹ́rù nu wọn. Iná ń bà wọ́n lẹ́rù o, iná ń bà wọ́n lẹ́rù, torí wípé tẹ́ ẹ bá wo ọ̀nà àti gbogbo ìṣesí táwa Yorùbá fi ń wá ipò, tá fẹ́ fi dépò ọlá, Ọlọ́run lọ́mọ tó wà ń bẹ̀. Kò yẹ kó le koko tó bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n bá ti wá dépò òun tán, wọn ní fẹ́ kúrò ń bẹ̀. Ẹ wọ àwọn ọba, ṣe mọ̀ pé oyè téèyàn jẹ téèyàn kú di rẹ̀ ni? Kí wá lóde tẹ́ tara yín lọ́pọ̀? Kí ló dé tẹ́ ní lè sọ òtítọ́? Kí ló dé tẹ́ ní lè sọ òdodo? Kí ló dé tẹ́ ní lè sọ tí àwọn aráàlú yín ń fẹ́ gangan ní tí ń wù wọ́n lọ́kàn? Kí ló dé tó jẹ́ wípé ìfẹ́ inú tiyín ilẹ̀ ń gbé jáde sí wọn, ọ̀tọ̀ ní tí ń dun aráàlú, ọ̀tọ̀ ní tí ẹ̀yin ń sọ fún wọn? Agbẹnusọ ilẹ̀ jẹ́ fún wa, bàbá wa. Agbẹnusọ ilẹ̀ jẹ́ fún gbogbo àwọn ìletò ìran tí ẹ̀ ń jọba lé lórí. Ńlọ́jẹ́ ká máa gbárùkù tì yín gbogbo ọ̀nà. Ńlọ́jẹ́ káwọ́ múra nímúra wípé Yorùbá gbọ́dọ̀ dá dúró, àṣà wa gbọ́dọ̀ dá dúró, a gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a lè ṣe gbogbo nǹkan fúnra wa, tí ò ní sínú wípé a fara mọ́ ẹ̀yà kankan kájọ dòwò pọ̀. No, ká dá dúró, ká ṣètò tiwa fúnra wa. Èdè kan náà là ń sọ, ọmọ ìyá kan náà ni wá. Ká ṣe lọ́nà tí ó tọ́, ọ̀nà tí ó fi yé wa. Ṣe mọ̀ pé èdè kan náà ni wá, gbogbo nǹkan tá a bá ń ṣe yóò máa bára mu ni. Ó yàtọ̀ fún àwọn ẹran tí wọ́n kó mérò yìí. Ilẹ̀ Yorùbá èsè ilẹ̀ tí wọ́n lè kẹ́ran mérò. Ẹ̀ á gbé kùkù tiwa sọ́tọ̀, á gbé kùkù tiwa sọ́tọ̀. Àwọn àkà tó to kìnìún mẹ́kùn, tó to kìnìún mọ́gàlà, àwọn náà fi ṣèkà fún wa. Pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú làákàyè, pẹ̀lú òye, pẹ̀lú sùúrù, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ, a ó fa Yorùbá Nation, a ó fa ayọ̀ kúrò ní orílẹ̀-èdè yìí, láì ní sógun, láì ní sí wàhálà, láì ní sí fìtínà, tó ń gbogbo ọmọ lọ wọ́rọ́wọ́. Á pín gàrí wa jẹ́jẹ́. Mo ń padà bọ̀. Ní tí ń ṣẹlẹ̀ sí bàbá, ká wá sọ káyẹ̀nàná rẹ̀ kẹrí wípé gbogbo pírẹsidẹ́ǹtì, gbogbo olóyè tó bá dúró ń dúró wípé òun ọmọ ìran òun, bí ó bá múra yóò ní ṣòro. Mo ń padà bọ̀. Ṣe rí ìran Yorùbá, Ọlọ́run lọ́mọ tó ń dààmú wa, Ọlọ́run lọ́mọ tó ń ṣe àwọn aṣíwájú wa. Kódà ẹ má jẹ́ kí n tàn yín, táwọn míì bá ti bá a débi wípé wọ́n ń fẹ́ ẹ̀yà míì, wọ́n ń fẹ́ ìran míì. Ẹ wo ohun tí Olúwo dánwò bí gẹrẹu tìlú wò.
Ẹ rí i pé mò ń ṣe fídíò lórí rẹ̀. Ìtọ́ dánwò yẹn ò kì í ṣe nǹkan kékeré. Kéèyàn fẹ́ wá bòròró bòròró pọ́nbélé, kéèyàn fẹ́ sínú ààfin, ṣe rí i pé èyí ti kẹ́ran mérò, ó ti kó wàhálà wọ̀lú wo, àfikọ́ náà kó kó wa yọ ńbẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá ní Ìgbò lọ́rẹ̀ẹ́, tẹ ní Haúsá lọ́rẹ̀ẹ́, tí ẹ fẹ́ wọn níyàwó tàbí tí ẹ fẹ́ wọn lọ́mọ wọnúlé, bí a bá fi làákàyè sí i, ká fètò sí i, ká wá wò pé a ti fẹ́ ọmọ lọ́dọ̀ wọn, ká wá kó gbogbo òfẹ́ yẹn sọ́dọ̀ wọn, bá a bá múra, á padà bọ́ sínú wàhálà. Iná ní ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá báyìí. Ẹ wàá rí i pé lọ́dọ̀ tàwọn Ìgbò, lọ́dọ̀ tàwọn Haúsá, bíjà bá ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá yìí náà mọ̀ tẹ́ máa fojú wá rí. Bí wọ́n bá fi ọmọ Yorùbá lọ́dọ̀ tiwọn, àwọn ọ̀kọ̀ láti yọ àtìláwí tì lọ́rùn tí wọ́n sì du ní ọmọ Yorùbá tí wọ́n fẹ́ tàbí ọmọ Ìgbò tí wọ́n fẹ́. Ẹ wo ilẹ̀ Ìgbò náà, bí wọ́n bá fẹ́ Yorùbá, kò mí ní pé káwọn ò dára dé, wọn ò dára dé rárá o. Wọn ò ní jẹ́ kí Yorùbá yẹn kó fi tiẹ̀ kó bá ṣà tiwọn, kó fi kó bá ìṣe tiwọn, kó fi kó bá orúkọ ìlú tí àwọn ọ̀fẹ́. Wọ́n fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni, kò dí àṣà tiwọn lọ́wọ́. Bóun ti Yorùbá ti fẹ́ jẹ́, bóun ni ti Yorùbá ti wá, bó ló ti fẹ́ jẹ́ tọ́ pé tiwa yìí wá fẹ́ yàtọ̀. Gbogbo ọ̀nà tá à ń rìn bíi kí Yorùbá sá bọ́ sóko ẹrú, kí lẹ fẹ́ rí gbà ń bẹ̀ gan? Ẹ̀ ń tẹ́ já síwájú wa, kí ni tẹ́ fẹ́ rí gbà ń bẹ̀ gan? Kí ni kókó? Ibo lẹ̀ ń gbé wa lọ? Ibo ni ẹ̀ ń gbé wa lọ? Lórí bàbá Tinubu, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Bàbá yìí fẹ́ lọ fún presidency lẹ́ẹ̀kejì. Ẹ rí i pé gbogbo ọgbọ́n tí bàbá yìí ń dá ti ń ra àwọn olóṣèlú láti inú ẹgbẹ́ kan sí kejì, tí ń ra àwọn oríṣiríṣi olóṣèlú bá a ṣe ń gbọ́ láti inú ẹgbẹ́ kan sí kejì. Ó wá ń jẹ́ wípé bí ìgbà tíyàn fẹ́ sọ òṣèlú orílẹ̀-èdè yìí di òṣèlú one party system, tó jẹ́ pé bí ìgbà tó jẹ́ pé ẹgbẹ́ kan ṣoṣo ńlọ wà, gbogbo àwọn abẹnú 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 bí ẹgbẹ́ kọ̀ọ̀kan, wọ́n á ń fowó túlùtúlù, àdéhùn ńláńlá fi ń pè wọ́n wá sínú ẹgbẹ́ rẹ̀. Sẹ́yìn wa ní kó wọlé, sẹ́yìn yẹn ní kó wọlé. Àní kó o ṣe ń tìràn rẹ̀ ń fẹ́. Àsìkò tiwa leléyìí. Báwùsá bá débẹ̀, wọ́n ṣe dáadáa. Bíbò bá débẹ̀, àwọn ṣe, wọ́n mọ ìran wọn, wọ́n mọ àwọn ẹ̀yà wọn. Kí wá ló dé tí wọ́n kọ̀yìn sẹ́yà tiẹ̀? Àwọn ọmọ Ìgbò ló ti dúró sí o, wọ́n ti dúró pa tí wọ́n ń kílèmù Ilé Ifẹ̀. Ẹ wo àárín yẹn, wọ́n ń kílèmù Ilé Ifẹ̀. Èmi ọ̀mẹ́ni tí ń sọ̀tàn náà dandan o, mi ọ̀mẹ́ni tí ń sọ̀tàn jákujàku ń pa ó ṣe Ìgbò ṣe Ìgbò, tóbi di pé àwọn Ìgbò náà wá ń gbé jáde tí wọ́n ń sọ ọ̀tàn wípé Ilé Ifẹ̀ làwọn ti ṣẹ̀, pé Ilé Ifẹ̀ ni àwọn ti ṣẹ̀, Ilé Ifẹ̀ ní orírun àwọn, wípé kọ́dà àwọn ti délé Ifẹ̀ kí Yorùbá tó débẹ̀. Ọlọ́run kó má ṣàánú wa o, Ọlọ́run kó má ta ilẹ̀ wa yìí ò, torí pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú wa nílẹ̀ Yorùbá yìí, ẹ̀rù yín tó bà, ẹ̀rù yín tó bà o, ẹ̀rù yín tó bà o, torí pé bí ẹ ń gbé wa lọ́gùn òye wa ìní ọ̀jẹ́ káwa gan farabalẹ̀ fún yín kẹ́ ẹ rí wa fokùn sí lọ́rùn. Kí ló lè mú kí àwọn Ìgbò dìde wípé Yorùbá o, ibi tó jẹ́ orírun wa gangan, borísun wọn sì ń pè ní ibi tó jẹ́ ìṣẹ̀dálẹ̀ wa gangan, wọ́n ń kílèmù ẹ̀ fún wa sí pààlà làwọn níbẹ̀. Wọ́n ń sọ fún gbogbo àgbáyé sí pé ibẹ̀ làwọn ti wá, kọ́dà ìran Yorùbá ò tí ì débẹ̀ táwọn ti tẹ̀dó síbẹ̀. Ẹ wo àárín yẹn, wọ́n sì lẹ́nìkan ló fi sọ̀tàn. Irú ìtàn wo lẹ́nìyẹn wá sọ tó bírù yẹn wáyé? Ẹ rí pé àwọn bòròró náà ń sìn yìí, òyìn tiẹ̀ ti wà á tipẹ́, ó ti wà á tipẹ́. Ẹ rí i pé wọ́n ti fọ́nra wọn káàkiri ilẹ̀ Yorùbá, wọ́n ti fọ́nra wọn káàkiri ilẹ̀ Yorùbá yìí ni wọ́n fi hàn wá lè mọ́ gbogbo gbà. Gbogbo inú igbó wa, inú igbó wa, inú igbó wa wọ́n ti dákẹ́ sí. Àwọn ni wọ́n ń gbé wa, ni wọ́n ń bá àwọn obìnrin wa sùn, tí wọ́n ń rẹ́pù wọn, àwọn ni wọ́n ń pa wá, àwọn ni wọ́n ń ba nǹkan oko jẹ́, àwọn ni wọ́n hàn wá lè mọ̀, àwọn ni wọ́n ń gbé wa tí wọ́n ń gbowó ńláńlá lọ́wọ́ wa.
Wọ́n gbowó lọ́wọ́ àwọn míì, wọ́n padà jù wọ́n lẹ̀. Wọ́n gbowó lọ́wọ́ àwọn míì, wọ́n tún pa ẹni yẹn. Ẹ wò àárín yẹn, ibo láyé yìí wá ń lọ gan? Ẹ̀ ń tẹ́ ẹ jẹ́ aṣíwájú fún wa, tó wá jẹ́ wípé ipò yìí lẹ́yìn ń lé àtowó ẹ sì mọ́ àwọn bàbá wa náà sábẹ́, àwọn tá a tún nígbàgbọ́ nù wípé wọ́n lè jà raburabu, wọ́n lè jà fitafita fúnra Yorùbá. Ẹ ti mú wọn babẹ́, wọn ò lágbára mọ́, wọn ò lágbára. Ẹ má jẹ́ ká tara wa o, torí ìjọba tí ó sanwó oṣù fún wọn, ìwọ̀nba ni wọ́n lè há mọ́. Tó bá yìí jẹ́ pé bí àwọn bá ti dúró sím tẹnu wọn kò áá kò mí ní o, ọba lọ́bọ̀ sì máa jẹ́, àwọn bàbá wa làwọn bàbá wọn sì máa jẹ́ o. Ṣùgbọ́n pò tọ́pọ̀lọpọ̀ wọn gan tora wọn sẹ́rì pa ti sọ̀pọ̀lọpọ̀ fídíò sẹ́yìn nípa àwọn ọba mo fi máa ń gbà wá níyànjú, mo fi máa ń bẹ̀ wá wípé mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ọba, mo fà ní Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ wá, Jesus Christ, mo fi Ọ̀rúnmìlà, mo fi bẹ̀ wá. Tó bá jẹ́ tó ń kálukú kó ń kálukú ó mú bẹ́ẹ̀. Tẹ́ bá wo fídíò tuntun, tẹ́ ẹ padà sẹ́yìn, ẹ lọ àwọn fídíò tí mo ti ṣe, fídíò tuntun yóò tún wá yé yín sí dáadáa, yóò yé yín sí dáadáa, torí pé sísẹ̀ ń tẹ̀lé òní mo ń ṣe bọ̀ wá, sísẹ̀ ń tẹ̀lé mo ń ṣe bọ̀ o. Bàbá Tinubu, ẹ bá wò lọ sẹ́yìn, ẹ wò lọ, ẹ ra àwọn fídíò tí mo ti ṣe fún wọn, tí ò wá fi ní jẹ́ wípé à ṣèṣìn lọ ṣẹ̀ṣẹ̀ wá múra kankan, ṣèṣìn lọ ẹ̀sẹ̀ rí ti ń ṣẹlẹ̀. Mo ti ń ṣe bọ̀ tipẹ́, kẹ́ ẹ wò wọ́n ń bẹ̀, kò parẹ́ ń bẹ̀. Nísìnyí àwọn Ìgbò ń kílèmù ilẹ̀ Yorùbá. Ibo làwa ń lọ gan? Wọ́n ń kílèmù ilẹ̀ Yorùbá, wọ́n ń kílèmù ilẹ̀ Ifẹ̀. Ìgbà bá ti wá kílèmù ilé Ifẹ̀, tí wọ́n gba ilé Ifẹ̀ mọ́ wa lọ́wọ́ tàbí wọ́n ń dù mọ́ wa lọ́wọ́, ṣé ilẹ̀ Yorùbá ò ti fìdí jálẹ̀ bẹ́yẹn? Làá fi ń pariwo fẹ́ǹtẹ́ jẹ́ bàbá wa, làá fi ń pariwo, làá fi ń ké ní gbogbo ìgbà wípé ẹ má ta ìran wa yìí torí ntẹ́yìn fẹ́ jẹ. Ẹ má ta ìran Yorùbá torí ntẹ́ fẹ́ jẹ́ nínú ayé. Ẹ má ta ìran wa rárá àti rárá, ẹ má ta ìran wa yìí o. Ìbò 2027 tí ń bọ̀ yìí, ìbò 2027 tó ń bọ̀ yìí fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣe rí ìtọ́ wà ńlẹ̀ báyìí, tí bàbá ọba múra gidi, gbogbo ìmọ̀ràn tá à ń gbà wọn, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, kí bàbá ó gbé yẹ̀wò kan wá fa tuntun jáde nínú rẹ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu ó fìdí rẹmi o. Wọ́n ó fìdí rẹmi bí wọ́n bá múra, nítorí wípé tẹ́ ẹ bá wo ohun tí ń lọ láàrin àwọn tẹ́jọ́ ń gbé igbá ààrẹ, ẹ rí i pé àwọn Ìgbò, àwọn náà yarí kalẹ̀ wípé dandan àfi káwọn jẹ president. Wọ́n ti ń fà bọ̀ ọjọ́ ti pẹ́. Ẹ dẹ̀ rí wípé láti gba ẹ̀yìn ogun tí wọ́n ti jà Biafra, mi ìdáyé ńgbà yẹn, láti gbà ẹ̀yìn ogun Biafra yẹn, ẹ rí i pé wọn ò fẹ́, Yorùbá ò fẹ́ kí Ìgbò dá ààrẹ, Haúsá ò fẹ́ kí Ìgbò di ààrẹ, torí ẹ̀rù ń ba àwọn méjèèjì wípé ha, tí Ìgbò bá di ààrẹ, tí wọn ò ní pín orílẹ̀-èdè yìí, ṣé wọn ò ní pín? Ìyẹn tọ́jú àwọn aṣíwájú wa ni o, tọ́jẹ́ wípé àwọn yìí dúró dúró wípé kórílẹ̀-èdè yìí ọ wà bó ṣe wà bọ́rọ̀ gidi yìí ni làwọn fi ń rí wa tú jẹ, ìní wọn fi ń rí owó wa kó bàǹbàbàǹbà, ìní wọn fi ń rí òkèlè yẹn bù àbùkù ẹ̀kẹ́. Ìyẹn owó wa tí wọ́n rí kó dáadáa, wọ́n ń kó pamọ́ bí wọ́n ń kó pamọ́ sókè òkun. Ẹ wàá rí yẹn, ń ló fi àwọn lọ́kàn balẹ̀ pé kí orílẹ̀-èdè yìí ọmọ pín kó bàjẹ́ jù báyìí lọ gan, kí gbogbo wọn máa jẹ̀yà, káwọn sá ti máa gbádùn. Ẹ rí i pé làwọn wà fún. Ẹ wàá rí yẹn, ń làwọn dúró lé lórí o, torí tí kì í bá ṣe ìyẹn ni, ẹni tó bá ro ti tálákà mọ́ tiẹ̀, olówó tó bá ro ti tálákà mọ́ tiẹ̀, ẹ̀yin tẹ́ wà ń pò ńlá, tẹ́ bá ro tàwa tálákà mọ́ tiyín, ẹ rí wípé ti pín orílẹ̀-èdè yìí tipẹ́. Kò sí ń tọ́ yẹ orílẹ̀-èdè yìí ju pé kẹ́ ẹ pín wọ́rọ́wọ́, kẹ́ ẹ pín wọ́rọ́wọ́, kó ń kálukú ọba tiẹ̀ lọ. Débi pé ẹ̀ tún wá múra wípé ìbò 2027 yìí ẹ fẹ́ dì, ẹ̀yin lẹ tó fẹ́ ní. Ẹ rí i pé àwọn Haúsá ń sìn yìí, wọ́n ní wọ́n ti fa Peter Obi mọ́ra. Ẹ dẹ̀ rí i pé àwọn Haúsá yìí náà ló gbẹ̀yìn débẹ̀. Ibẹ̀ mo ti ń sọ fún yín pé ọ̀nà ń díjú, àfi kẹ́ ẹ fura, ọ̀nà ń díjú. Ẹ rí i pé ńlù bàbá tiyín gangan lẹ́kọ̀ọ́, nílẹ̀ Yorùbá gangan, ìbò àkọ́kọ́ wọ́n fẹ́ yìnyín wọ́n lẹ̀, wọ́n fẹ́ yìnyín wọ́n lẹ̀ ń bẹ̀ o, tọ́dé tọ́jẹ́ ojú tì fún gbogbo ọmọ Yorùbá.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé ní local government yín gangan, wọ́n fẹ́ yín kanlẹ̀ níwájú ìta yín gangan, wọ́n nà yín pa bẹ́ẹ̀. Ibẹ̀ ló ti wá hàn gedengbe wípé èmi ò rò pé ìran Yorùbá dìbò fún bàbá Bọ́lá Ahmed Tinubu yìí dáadáa. Èmi ò rò bẹ́ẹ̀ o, torí wípé báwọn ọmọ Ìgbò ṣe lè pọ̀, bó ṣe lè kún ọ́ pọ̀ lẹ́kọ̀ọ́ tó, Yorùbá náà pọ̀ ń bẹ bìbà. Àwọn Yorùbá náà pọ̀ ń bẹ o. Ẹ bá ẹ̀dẹ̀ má jẹ́ ń tàn yín, lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀ à ń gbọ́ àwọn Ìgbò ti ń kó àwọn ọ̀dọ́ lọ sílùú Èkó kí wọ́n máa lọ tajà ńbẹ̀, kí wọ́n máa fi bẹ̀ ṣe bùgbé, kí wọ́n pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. Nípa pípọ̀ wọn yìí, ìgbà wọn bá fẹ́ gba káàdì, wọ́n gbà á wọ́rọ́wọ́. Ìgbà wọn bá fẹ́ dìbò ní bàbá Tinubu ọmọ tó wọ̀n tọ́lá àwọn Ìgbò ti takú sá, àwọn Ìgbò ti fẹsẹ̀ halẹ̀ o. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Ìgbò yàtọ̀ sọ́rọ̀ ẹ̀yà míì, ó yàtọ̀ síran míì. Táwọn ọba nípinnu àwọn ìsọ̀rọ̀ jáde, àwọn sì máa dúró tira wọn digbidigbi nítorí pé ogun ti jà wọ́n rí, ogun ti jà wọ́n rí. Ogun yìí ti fi kọ́ wọn wípé kẹ́nu wọn ṣọ̀kan inú wọn ò fi lè rí yàn mú. Tó bá ti di pẹ́nu ń ṣe yẹ́lẹyẹ̀lẹ bíi tìran Yorùbá yìí, kọ́lọ́ má jẹ́ àríjà ogun ni, kọ́lọ́ má jẹ́ ká ríjà ogun tí wọ́n wá ń jẹ́ wípé ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu ẹnìkan, gbogbo wọn ló sọ. Ìgbésẹ̀ tẹ́nìkan bá gbé, gbogbo wọn ní ń gbé. Àwọn èyí sì padà lẹ́yìn àwọn ọ̀dọ́ wọn, àwọn ọ̀dọ́ lè padà lẹ́yìn bàbá. Wọ́n tún wá ní pabambarì ètò débi wípé àwọn àgbàlagbà wọn létò tiwọn lọ́tọ̀, tí wọ́n ní ẹgbẹ́ tiwọn tó dúró sí gbogbo àwọn àgbàlagbà wọn lápapọ̀, gbogbo ilẹ̀ Ìgbò pátápátá. De àwọn ọ̀dọ́ wọn náà ní tiwọn tó dúró sí, tó jẹ́ wípé ẹgbẹ́ méjèèjì fẹsẹ̀ múlẹ̀ gidi. Tí ọ̀dọ́ bá dìde páwọn fẹ́ báràn kan jà, wọ́n jà tí wọ́n sì borí, kódà báwọn bàbá wọn ò dá sí i. Táwọn bàbá náà bá sì fẹ́ báwọn ọ̀ràn kan jà, táwọn ọ̀dọ́ ò dá sí i, wọ́n jà lájà yege, torí wípé àwọn ti pílánì ọ̀rọ̀ tiwọn. Ogun ti jà wọ́n rí. Kọ́lọ̀ mọ̀jẹ̀ arógun là ń pariwo. Sódìgbà tógun bá tó jà wá ká tó gbọ́n ni? Sódìgbà tógun bá tó kó wa bíi tàwọn ìran Ìgbò ká tó ṣe làákàyè? Àádẹ́ ń sọ pé àmọ̀wé alọ́lẹ̀ ọlọ́pọlọ ọlọ́pọlọ wípé àárín Yorùbá ló wà, páwa la ní ìwé, àwa la ní mà, àwa la ní làákàyè, àwa la lọ́pọlọ. Ó wá jẹ́ wípé ọpọlọ yẹn àárí lò, àárí lò. Bàbá fẹ́ lọ fún 2027, wọ́n ń pílánì ẹlẹ́ gidi. Èyí tí wọ́n wà ń bẹ̀ yìí gangan sí ìwé tí rí tó. Ẹ rí i pé èyí tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí gan, wọn èrò jútu ẹ̀, wọn ò tí ì mọ ọdún tí wọ́n dọ̀rùn lásì lórí rẹ̀. Àmọ́ ti ń tayọ ọdún 2, àbá àti ìmọ̀ tayọ ọdún 2 tí wọ́n ti gorí àléfà ni. Kí ni àṣeyọrí bàbá yìí gangan? Kí làṣeyọrí gangan fún gbogbo orílẹ̀-èdè yìí? Àṣeyọrí orílẹ̀-èdè yìí ọ̀tọ̀, kí tún wá ní àṣeyọrí wọn gangan lórí àwa tá a jẹ́ràn bàbá yìí Yorùbá? Kí làṣeyọrí wọn lórí ilẹ̀ Yorùbá yìí? Kí ni àwọn ohun tá a lè tọ́ka sí, tá a lè fi mú yangàn, tá a lè fi sákọ́, tá a lè fi ògùn rẹ̀ lúrí wípé lásìkò bàbá wa Tinubu yìí ni wọ́n ṣe léyìí, ni wọ́n ṣe tọ̀hún? Àá sódìgbà tí ẹ̀ bá tó pẹ́ ń bẹ̀ ni? Sódìgbà tí wọ́n bá tó lọ kó tó rántí ìran wa? Sódìgbà tó bá ku ọ̀la tí wọ́n kò lórí àléfà kí wọ́n tó rántí wípé ntọ́ yẹ káwọn ṣe fẹ́yà Yorùbá nì, ìrànlọ́wọ́ tó yẹ káwọn ṣe fún wọn nì, àwọn nǹkan ńláńláńláńláńlá tó yẹ káwọn ó rì mọ́lẹ̀ ńlẹ̀ Yorùbá nì, àwọn pílánì gidi tó yẹ káwọn gbélé lẹ́ni Yorùbá Nation ní bẹ́ńlẹ̀ yìí? Ọ̀nà wo ni bàbá yìí lè rìn tí ó fi pín wọ́rọ́wọ́, tí ó kọ̀ bẹ́ bọ́, tí ó pín déédéé, tí kan ò ní jù kàn, tí Yorùbá ó dúró lọ́tọ̀, tàwùsọ ó dúró lọ́tọ̀, tí Ìgbò ó dúró lọ́tọ̀? Ṣé wàhálà yìí ò sú wa ni? Ṣé fìtínà yìí ò sú wa jojúmọ́ ni? Níbi kásìwà bọ̀rọ̀ gidi gẹ́bí ṣe ń sọ yìí, ń làwọn ti ń gbádùn, ìní wọ́n ti ń rí owó wa kó bìtìbìtì owó. Wọ́n ń kó owó àwọn olóṣèlú, kọ́lọ́n kó ṣàánú wa ni. Wọn ò rántí àwa mẹ̀kúnnù. Tá a bá wa máa pariwo báyìí, kọ́lọ́n má jẹ́ kébi ọ̀pọ̀ á kú ni. Ẹ wo bàbá yìí débẹ̀ tàì débẹ̀, wàláì subsidy lọ́kọ́ yọ. Subsidy yẹn dẹ̀ lè má yé àwọn èèyàn. Ìtumọ̀ ẹ̀ gangan ńlá yé wa, kò lè yé wa dáadáa wípé ìkà ni Tinubu, ìkà pátápátá ayé Tinubu, ìkà ni, ìkà pọ́nbélé. À Bí ìwà tó wù ú gan, ẹ má jẹ́ kí n tàn yín, tí ìbáṣepọ̀ bá jẹ́ ìran wa ni, nítorí yẹ ká ṣe fún kékeré kọ́, nítorí yẹ ká ṣe fún kékeré kọ́ o. Ṣé ẹ rí subsidy gangan, ìtumọ̀ rẹ̀, àwọn nǹkan tí ìjọba ń tà, tó jẹ́ pé ìjọba ní ń tà, táwọn nǹkan yẹn wá wọ́n, gbogbo bí wọ́n ṣe ń ṣe process ẹ̀, bí wọ́n ṣe ń yọ̀rọ̀ rẹ̀ síra wọn tí ó fi wá di lílò fún àwọn aráàlú, owó ńláńlá ní ń bá jáde. Bóyá bíi kápẹ́ 1,200 ènìyàn àbí ₦1,000 ní lítà petrol kan bá dé, tí wọ́n bá fọ̀ tán, tí wọ́n gbé lọ ìlú òyìnbó, tí wọ́n gbé dé tó ready láti pé ó ti délé epo, yóò bá ₦1,000 dúró. Ìjọba wa ń san nǹkan bíi ₦800 lórí rẹ̀, lórí lítà kan ìjọba ń bá wa san ₦800. Ẹ jẹ́ n ṣàlàyé dára kó yé wa o. Epo tí ọba lágbà bá fọ̀ tán tó dé, tẹ́ pé bíjọba bá fẹ́ tà, kákó wọn ò tà fún mẹ̀kúnnù, ₦1,000 ni wọ́n tà. Ìjọba wa wò ipò wòye tí wọ́n jù, wọ́n wá ń bá wa san ₦800 lórí jálá kan, lórí lítà kan. Ó wá ń jẹ́ wípé tá a bá ra lítà kan, ₦200 lákàn fi kún, yóò àfi jẹ́ 1,000. So ìjọba ní ń bá wa fi ₦800 sí. Òun ní subsidy tí bàbá Tinubu yìí yọ, wípé òun ò lè ràn wá lọ́wọ́ mọ́ o, òun ò lè ràn owó, kò tiẹ̀ tí ràn wá lọ́wọ́ gan, kì í ràn wá lọ́wọ́, kì í débẹ̀ ń débẹ̀ tàì débẹ̀. Subsidy ńlọ́fà yọ. Tí à ń bá sì ti fa subsidy yọ, ìrànlọ́wọ́ tí bàbá ń ṣe fọ́mọ, ìrànlọ́wọ́ tí ìyá ń ṣe fọ́mọ, táwọn méjèèjì fà yọ, ìgbọ́lẹ̀ fẹ́ ká yọ ọmọ wọn já sí? Làwa fi ń pariwo wípé subsidy ká yọ nǹkan níṣòro orílẹ̀-èdè yìí. Bó ní ìjọba ó ṣe sọ pé wọn ò ràn àwọn aráàlú lọ́wọ́ mọ́, ta tún ní ọ̀wà ràn wá lọ́wọ́? Ẹ wo iye tí wọ́n ń ta petrol ń sìn, ẹ wo iye tí wọ́n ń ta diesel, ẹ wo iye tí wọ́n ń ta kerosene, ẹ wo iye tí wọ́n ń ta gas. Gbogbo ẹ̀ wá wọn ẹ̀dẹ̀ ti mọ̀ wípé moment tí owó epo bá ti lòkè, gbogbo ọjà pátápátá ni ó lòkè. Ẹ ti mọ̀, ẹ ti mọ̀, ọ̀mọ̀wé ni yín, gbẹ̀yìn ọ̀dẹ̀ jọ́mọ̀wé gan káfílà ká ìgbé. Tẹ́ ẹ bá ti lè fi owó kún owó epo pẹ́rẹ́, ẹ̀dá orílẹ̀-èdè yìí rú ni. Kọ́dẹ̀ má jẹ́ kí n tàn yín, ìjọba tí ó bá lè dá owó òun padà síbi tó wà tẹ́lẹ̀ àbí kó tó lọlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò lè rọ́wọ́ mú. Gbogbo ẹnu mo fi sọ, kò lè rọ́wọ́ mú. Ṣé bí yìí látò fi dìbò fún Tinubu? Ṣé inú ebi yìí látò fi dìbò? Lèmi fi ń ké fún yín gbogbo ìgbà tí MC Olúọmọ tí ń fúnkùn máwọn ọlọ́kọ̀ lọ́rùn lẹ́kọ̀ọ́. Ẹ rí i pé mo ṣe fídíò, wọn pariwo tí mo kìlọ̀ fún MC Olúọmọ wípé n tó ń ṣe yìí lè má jẹ́ kí bàbá yìí ọ wọlé nílùú Èkó. Ó sì rí bẹ́ẹ̀ ni mo fi ní ẹ̀yin tẹ́ bá ti subscribe sí channel mi, ẹ wá fídíò yẹn lọ sẹ́yìn. Mo ṣe fídíò fún ti fún bàbá Tinubu, mo ṣe fídíò fún MC Olúọmọ tí mo gbà wọ́n yànjú wípé àwọn èèyàn ròyìn rẹ títí kó lu Èkó. Kìí sọ ọkọ̀ Èkó nìkan ló wà lẹ́kọ̀ọ́, ọkọ̀ Kwara ń bẹ ńbẹ̀, ọkọ̀ Ọ̀yọ́ ń bẹ ńbẹ̀, ọkọ̀ Ọ̀ṣun ń bẹ ńbẹ̀, àwọn Haúsá ń lọ bẹ̀, àwọn Ìgbò ń lọ bẹ̀, oríṣiríṣi ọkọ̀ yìí ní ń wọ ìlú Èkó. Ẹnu ń kùn MC Olúọmọ, ó ń da ìlú Èkó rú, ó ń fara ní àwọn ènìyàn. Moment owó ọkọ̀ bá ti gara, gbogbo nǹkan ló gara. Moment epo bá ti wọ́n, gbogbo nǹkan ni ó dàrú. Mo pariwo pariwo, àwọn méjèèjì ọgbọ́, bàbá àtọmọ ọgbọ́, ìkún ògbé kan bí òwú jàǹgó, àwọn méjèèjì ọgbà. Mo kékékéké, mo ṣe fíìmù oríṣiríṣi irọ́. Mo ti tún ń pa MC Olúọmọ lákìyèsí wípé ìbò ló súnmọ́ yìí, gbogbo ohun tó ti lé ẹfọgbọ́n dẹ̀ padà. Gbogbo bí ẹ ti fún okùn fáwọn mọ́rúwá, àwọn ọlọ́kadà, àwọn mọ́lù ẹ̀, àwọn oníwá, àwọn ẹlẹ́yìn tó fi mọ́ àwọn ọmọ tí ń kiri pure water, wọ́n ní ìyáláyà ticket wọ́n ń já fún wọn. Ẹ dẹ gbogbo kinní yàbí kẹ mọ́ àwọn nǹkan kó mẹ́ pátápátá kí Yorùbá lè rọ́nà lọ, kí gbogbo òtúbà kó tùsẹ̀ tá a fi wọ́ọ̀kì ẹ̀ tí Yorùbá Nation fi wáyé. Wàláì wọn gbà, wọn gbà. Mo fi ní fídíò mi, tẹ́ bá wo tuntun, ẹ wò ó lẹ́yìn, ẹ search lẹ́yìn dáadáa, ẹ ra àwọn fídíò yìí bẹ́ẹ̀. Tí n bá parọ́, ẹ má wo channel yìí mọ́, ẹ má wo channel yìí mọ́ tí n bá parọ́. Àwọn fídíò yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò kúrò mẹ́ẹ̀. Àbí bí wọ́n ṣe dìbò gbàá, wọ́n fẹ́ yìí Tinubu kọ́lẹ̀. Mo ní yes, tí mò ń sọ gẹ́lẹ́ ló ṣẹlẹ̀ yìí, tí mò ń sọ gẹ́lẹ́ ló ṣẹlẹ̀. Ọwọ́ dàbí ìgbà tẹ́ jẹ́ pé mò ń wo ifá ni, mò ń da ọ̀pẹ̀lẹ̀.
Tó ń làákàyè bá ti wo nǹkan, dúdú yín ńlá ta. Bàbá Tinubu, dúdú yín ńlá ta, dúdú yín ńlá ta. Nísìnyí tẹ́ ẹ wò sùsù, ẹ yọ MC Olúọmọ kúrò ńbẹ̀, ẹ wo Mustapha Shego àbẹ̀wò lọ́wọ́ àmẹ́sìn báyìí. Ẹ wo báwọn èèyàn ṣe ń ròyìn rẹ̀ ń rere. Èmi ò tí ì dẹ́dú Èkó o, ṣùgbọ́n bí mo ṣe gbọ́ táwọn èèyàn ń ròyìn bàbá yìí, wọ́n ní gbogbo ibi tí MC Olúọmọ ti le kankan, bàbá yìí ti yọ ọ́ kúrò ńbẹ̀, ọwọ́ ẹ̀rọ ni ló fi múlùú Èkó. Ṣùgbọ́n àǹtí ìrárí dájú ẹ̀ dáadáa, ṣùgbọ́n táwọn èèyàn ń sọ nìyẹn wípé tiẹ̀ tún yàtọ̀ sí MC Olúọmọ. Wọ́n ní MC Olúọmọ, àpáta ńláńlá ni ló gbé láwọn mọ́tò lórí, àpáta ńláńlá ni ló gbé láwọn mọ́rúwá, ló gbé láwọn ọlọ́kadà àtàwọn tí ń kiri ọjà. Èkó wá sún kálukú, ọ̀pọ̀lọpọ̀ ti kú òlẹ́kọ̀ọ́. Eléyìí tí sì ń bọ̀ yìí náà la fi ń pariwo, àfi kí bàbá yìí kó dá subsidy padà, àfi kó ìjọ ìrànlọ́wọ́ tíjọba ń ṣe, àfi kẹ́ ẹ dá a padà. Subsidy yẹn, àfi kẹ́ ẹ dá a padà. Láì dá a padà, tìlú le koko báyìí, ká yọ tẹgbẹ́ gan kúò ńbẹ̀, ká yọ wàhálà àwọn Ìgbò kúò ńbẹ̀. Ẹ rí i pé àwọn Ìgbò tó takú jálẹ̀ ni wípé ní tí ọba máwọn dìbò fún bàbá Tinubu, àwọn ọjọ́ tọwọ́ bọ̀wé àdéhùn ni. Yín wàá ṣàlàyé òun fún wa kó yé wa dáadáa. Ṣùgbọ́n bí ìlú ṣe le tó kálukú òrò ń jẹjẹ yìí, tó jẹ́ wípé Buhari tá à ń ṣépèlé, ìgbà tiẹ̀ náà lè fa, ìgbà wa ń le jura wọn lọ, ìgbà tiẹ̀ náà burú jáì. Kọ́lọ́ má jẹ́ ká bárò àwọn ìjọba yẹn pàdé mọ́láyé la fi ń jà fún Yorùbá Nation, ká dá dúró tiwa. Àwọn eléyìí ń fi wá ṣòwò ni, wọ́n ń fi wá ṣòwò ni. Yóò padà yé gbogbo wa, òwò ni wọ́n ń fi wá ṣe. Ẹ wò pé wàhálà wa pọ̀, wàhálà wa pọ̀, òwò ni wọ́n ń fi wá ṣe ni. Tó bá jẹ́ pé wọ́n dúró ń dúró wípé wọ́n ń ràn wá lọ́wọ́ ni, kí là á takú tì wọ́n lọ́rùn fún? Ẹ́ kí la fẹ́ múra sí wọn sí gbogbo gbà? Òwò ni wọ́n ń fi wá ṣe. Àìsè èèyàn lójú wọn bí ọba yé yín fa, àìsè èèyàn lójú wọn o. A dàbí àpò rice, àpò ẹ̀wà, ṣúgà, bọ́ǹfìtà, bẹ́ẹ̀ la ṣe rí lójú wọn. Wọ́n ń fi wá ṣòwò ni. Ebi ń pa wá yẹn, ebi ò pa wá kọ̀ọ̀kan àwọn kọ̀ọ̀kan wọn o. Inú mọ̀ wá pariwo torí wípé eré yìí tí ń bọ̀ yìí yọ kọjá bẹ́ẹ̀ o, torí àwọn ìṣòro tí bàbá yìí ti ń bá pàdé sí, ìṣòro ti kúnlẹ̀. Àwọn ìṣòro yìí sì fẹjú kẹ̀kẹ́, ìkọ̀ọ̀kan dẹ̀ tóbi, ìkọ̀ọ̀kan tóbi gan. Àkọ́kọ́ ni pé bàbá Tinubu ti níṣòro pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ìyálàyà ṣòro ńláńlá kẹ̀kẹ́ ń bẹ́lẹ̀ láàrin ọmọ Yorùbá gangan sí bàbá Tinubu, gbogbo Yorùbá lápapọ̀ ní sọ o. Ẹlẹ́ẹ̀kejì ni wípé bàbá Tinubu ti tún níṣòro pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Yáà, wọ́n ti níṣòro pẹ̀lú wọn o, wọ́n ti níṣòro. Ìṣòro tí wọ́n dẹ̀ ní ni wípé ẹ rí i wípé bá a ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn, tí wọ́n bá mú ààrẹ orílẹ̀-èdè ní Christian, Muslim ní ó jẹ́ gbákejì rẹ̀. Tí wọ́n bá mú ààrẹ orílẹ̀-èdè ní Muslim, Christian ní ó jẹ́ igbákejì. Bàbá Tinubu ò ṣe tiẹ̀ dá. Ààrẹ mùsùlùmí ni, igbákejì mùsùlùmí. Dẹ́n ká fi ọ̀rọ̀ ká fọ̀rọ̀ rora wa, ká fi wéra wa wò náà. Àwa mùsùlùmí ìyá sí nígbà á nígbà o. Tí Christian bá jẹ president, tí Christian jẹ vice, tá a lè gbà? Wàláhì tàláì mọ́mọ́, mùsùlùmí ò ní gbà. Á ní gbà, íńtàsì ní gbà la máa fi ń lọ àwọn míì. Mùsùlùmí ò ní gbà, mùsùlùmí lèmi náà, á ní gbà. Ààrẹ ọ̀jẹ̀ wa jẹ́ Kírísítẹ́nì, igbákejì náà jẹ́ Kírísítẹ́nì, wàláhì mùsùlùmí ò ní gbà. Kódà mùsùlùmí ló dúndùn ká pín Nàìjíríà yìí, kí Kírísítẹ́nì ó lọ lọ́tọ̀, káwa náà lọ lọ́tọ̀, níta wí nù. Ṣùgbọ́n sì ń táwọ̀ ò lè gbà tá a sì ń ṣe fáwọn ẹlẹ́sìn míì, ó tọ̀rọ̀ délẹ̀ o. Ààrẹ orílẹ̀-èdè mùsùlùmí, igbákejì rẹ̀ mùsùlùmí, àá sáwà nìkan la lórílẹ̀-èdè ni. Ńlọ́fà táwọn Kìrìsìtẹ́nì ò fi jáde lẹ́kọ̀ọ́. Kìí ṣe pé bóyá pé Peter Obi ní àwọn tí ó dìbò fún tó bẹ́ẹ̀. Gbogbo àwọn Kìrìsìtẹ́nì pátá, Peter Obi wọ́n dìbò fún. Ìyẹn tí ẹ lè sàárín yẹn ná, bóyá Peter Obi ni, bóyá òun kọ̀ bọ̀ tó wọn ò dìbò fún bàbá Tinubu. Ara àwọn ìṣòro tí ń bẹ́lẹ̀ fún bàbá yìí nìyẹn o. Ìṣòro yẹn ọ̀dẹ̀ kúrò ńbẹ̀. Bàbá yìí ó sì rìnrìn tí ìṣòro fi kúrò ńbẹ̀.
Instead tí wọ́n fi rin ìrìn ìṣòro tí ọ̀nà tí ìṣòro fi kú ọ̀nbẹ, wọ́n tó ń mọ lé ṣòro ni. Ẹ tó gbọ́n tí bàbá tó kà jáde wípé kó tó máa lé àwa tá à ń jà fún Yorùbá Nation, táwọn Boko Haram ń bẹ ńlẹ̀, táwọn bandit ń bẹ ńlẹ̀, táwọn tí ń gbé ọmọ wà ńlẹ̀, táwọn olè wà ńlẹ̀, táwọn tí ń sosólẹ̀ wà ńlẹ̀. Wọn ò ní wọn ó fìbọn máa lé àwọn yìí ń káàkiri mọ́. Àwa tá à ń jà forílẹ̀-èdè, tá à ń jà bí tá à ń pariwo bá ṣe bọ́ lọ́wọ́ ṣòro, àwa ní wọ́n máa fìbọn lé káàkiri. Sọ wá lè ṣeé ṣe ni? Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe o. A ti takú tiẹ̀ lọ́rùn pátápátá àgbà tó bá tó ṣe rere lórí ilẹ̀ Yorùbá yìí. Ẹ gbówó epo wálẹ̀, ìṣòro yẹn náà tó ń bẹ́ẹ̀ mẹ́. Àbí kó dá subsidy padà tó bá fẹ́ wọlé 2027. Dá owó epo yìí padà, ká máa repo padà ń ₦40 per litre, ₦50 per litre. Ìjọba lè ṣe. Ìgbẹ́ tí yọ̀ǹsìn, kí ni èrè tá a rí ń bẹ̀? Ní tá à ń gbọ́ ni wípé àwọn gómìnà lẹ́ ń pín owó yìí fún, àwọn gómìnà lẹ́ ń pín fún wípé kí wọ́n fi sọ̀lú dẹ̀rọ̀. Ilé mélòó nǹkan ni gómìnà wa pín fún? Àwọn èèyàn sì tún ní pé ọgbọ́n ni wípé tí wọ́n fi campaign ní 2027, ilẹ̀ ń dọ́gbọ́n pín fún wọn. Èwo la fẹ́ gbàgbọ́ nu gbogbo ẹ̀? Tẹ́bí yìí lọ́kàn wa o, tí ebi yìí pọ̀. Ẹ mú owó epo yìí wálẹ̀. Kò sí ń tẹ́ ẹ lè ṣe ju pé kówó epo wálẹ̀ lọ. Tówó epo bá ti wálẹ̀ drastically, automatically gbogbo nǹkan tó wọ́n wálẹ̀ ní sim yóò wálẹ̀ ní o. Dẹ́ ìṣòro yẹn ọ̀tọ̀. Ìṣòro míì ti tún bẹ́ ńlẹ̀ báyìí, ìṣòro àwọn ọmọ Ìgbò pẹ̀lú Kánú, ajìjàgbara fún wọn. Ajìjàgbara fún wọn sìn yìí, ó ti wà láhàámọ́ tipẹ́ tipẹ́tipẹ́. Àwọn ọmọ Ìgbò sì ti dúró ń dúró wípé n tó lè mú àwọn dìbò fún Tinubu, n tó fi lè rí ìbò àwọn, àfi kó fi Kánú kalẹ̀. Kódà wọn ò mú kékeré o, wọ́n ń pa á láṣẹ ni. Ìyẹn tó bá fẹ́ tí bàbá Tinubu bá fẹ́ rójú rere àwọn ọmọ Ìgbò, kí wọ́n dìbò fún un ní yanturu, kí wọ́n sí àwọn ọ̀dọ́ kalẹ̀, kí wọ́n sí àwọn àgbààgbà kalẹ̀, kí wọ́n dìbò náà kó kún dẹ́mdẹ́m. Wọ́n láfi kó o sí Kánú kalẹ̀. Ṣe wá rí wípé gbogbo tá à ń pariwo ló wá délẹ̀ yìí? Gbogbo tá à ń pariwo, tá à ń ké bọ̀ látẹ̀yìn, tẹ́ ẹ bá ti fi bàbá wa Ìgbòho kalẹ̀, tẹ́ ẹ fi Kánú kalẹ̀, kí ló dé? Sóní ẹ mọ́ sáyé ni? Ṣé gbogbo àwọn mandate èèyàn yìí à ń fòfin lélẹ̀ fún odidi president, ṣé yóò mọ wáyé? Àbẹ́ ẹ̀rọ pé ẹ̀yà gọ̀ ni? Kò sẹ́yà kankan tọ́gọ̀, kò sí ẹ̀yà kankan tọ́gọ̀. Ìgbẹ́ fún wọn ń kórópọ̀, àwọn náà ń wò yìí. Níṣẹ́ wá dásìkò bàtẹ́yìn náà nídìí wọn, ẹ sì rí i pé àwọn Ìgbò wọn gbọ́n gan. Ńlá ayé wa tí ó yẹ gbogbo wa. Ṣe rí i pé èyí tó lọ yìí, wọn ò bá bàbá jayọ̀ rárá. Òjijì wọn yọ sí bàbá, wọ́n fẹ̀yìn bàbá gbálẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n fẹ̀yìn bàbá gbálẹ̀ wájú ta bàbá gbangba gan. Ẹ̀wà rí yẹn tó ti hàn dájú wípé tí wọ́n bá ní Tinubu ò ní wọlé lẹ́kọ̀ọ́, kò ní wọlé, tó ti hàn sí bàbá gan. Nísìnyí wọn á ti fòfin lélẹ̀, wọ́n sì ti ṣó bàbá lọ́wọ́ kan yá, wọ́n ti fi hàn bàbá pé táwọn bá láwọn ó ṣe, àwọn ó ṣe ni. Táwọn bá láwọn ó ṣe, àwọn ó ṣe ni. Lẹ́yìn kó o tú Kánú kalẹ̀, tó o bá ilé tú Kánú kalẹ̀, ọ̀rọ̀ ti tán. Ó rojú rere àwọn táwọn ó dìbò tí ó kún dẹ́mdẹ́m fún yín. Ṣùgbọ́n láì ṣe pé ẹ tú Kánú kalẹ̀, kò sọ́nà ń bẹ̀. Kẹ́ ẹ lè dẹ̀ mọ̀ wípé ẹnu Ìgbò kò. Ìyún ọ̀tọ̀, tàwọn Kírísítẹ́nì náà ọ̀tọ̀, Kírísítẹ́nì mùsùlùmí. Ọgbọ́n ò lè fẹ́ dá sí yẹn? Ọgbọ́n ò lè fẹ́ dá? President mùsùlùmù, vice mùsùlùmù, sẹ́yìn pé yóò ṣe change àbẹ́ẹ̀lì ẹni ẹlẹ́ni kó mbẹ̀ ni. Ó sì yẹ kẹ́ ẹ ronú sí. Àwọn èèyàn sì ń advice ńgbà yẹn, wọ́n ń pariwo wípé ẹ̀sìn kan ò lè jẹ́ méjèèjì, ẹ̀sìn kan ò lè jẹ́ méjèèjì rárá, ẹ̀sìn kan ò lè jẹ́ méjèèjì. Christian kan, mùsùlùmù kan, bẹ́ẹ̀ ṣe ń tó bọ́ nìyẹn. Ẹ wò àárín yẹn, ìlà wa fi ń pariwo, ìlà fi ń pariwo, là á fi ń ké. Nísìnyí àwọn Ìgbò ti yarí, àwọn Ìgbò dẹ̀ mú wọn mú mọ́ wọn o. Wọ́n ti ń claim ilẹ̀ Yorùbá kan sí yìí pé àwọn làwọn ní orírun àwọn ni. Dẹ́ńtẹ̀ bá ju Kánú kalẹ̀, àwọn ò dìbò, àwọn ò dìbò rárá fún Tinubu.
Then lára àwọn Yorùbá kan gan tí wọ́n form ẹgbẹ́ bóyá ADC, nǹkan ju nǹkan lọ, àwọn yìí náà tún dúró digbidigbi wípé Tinubu must go. Ẹ bí Nàìjíríà ṣe láwọn Ghana ń jọ sí pé ó gbọ́dọ̀ kúrò lórí àlééfà, pé ebi yìí pọ̀, ebi yìí pọ̀. Ẹ jẹ́ ká sòótọ́, ṣébi ń bẹ àbí òsì? Ebi wà. Kò sẹ́ni tí ó mọ̀ pé bí wà, àbí wọn pé bí òsì, àbí pé bí sì wà ní èwo là ń wí. Ebi kùlù rẹpẹtẹ, ebi kùlù rẹpẹtẹ, ebi ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n bàbá Tinubu tó mọ́lé, wọ́n mọ́lé gidi. Àfi kẹ́ẹ̀dọ̀ ó ṣe sùúrù táàmù yìí, àfi kí ẹ̀dá ó ṣe sùúrù lèèyàn fi ní jalè. Ebi yìí pọ̀, àfi kẹ́ẹ̀dẹ̀ gbówó epo yìí wálẹ̀ o. Ìṣòro yẹn ń bẹ ńbẹ̀ ló ń mú èmi tún já Tinubu sí i. Mọ̀mí ń fún yín láwọn àṣírí nìyẹn, torí wípé kẹ́ ẹ wà ń bẹ̀ yìí lẹ́ẹ̀fì bá wa work Yorùbá Nation, kí Yorùbá dá dúró. Ṣùgbọ́n wọ́n tẹ̀ tó ń gbé yìí gangara ìgara, ẹ mú kí ẹ̀rù ọmọ bà wọ́n ọmọ Yorùbá láti súnmọ́ yín. Àwọn bàbá wa tó tún ṣàlàyé ìṣòro ẹ̀tútù kì wọ́n bá bẹ́. Ibo wa là ń rè? Ibo ni à ń lọ gangan? Ibo la dé? Ibo la ń lọ? So ìbò tó ń bọ̀ yìí dẹ́ Èkó pàápàá jùlọ, bàbá wa Ṣégò ẹ̀ ní ṣìṣe. Ìlú Èkó ń sìn yìí, owó tí ẹ lẹ́ẹ̀ fi dà àwọn èèyàn lọ́rùn yẹn nípa mọ́tò, nípa wá, nípa ẹ̀yìn, ẹ̀ tún mú wálẹ̀ padà. Ẹ wọ́n lẹ̀ ti mú wálẹ̀, ṣùgbọ́n ẹ̀ tún mú wálẹ̀, ẹ mú wálẹ̀ o. Èmi ò ní parọ́ fún yín o. Ẹ tún mú owó òun wálẹ̀, kówó ọkọ̀, owó mọ́rúwá, owó ọ̀kadà, owó tẹ̀ ń gbà lọ́wọ́ wọn, ẹ tún jẹ́ wálẹ̀ sí kó kéré. Ẹ fara dé àwọn aráàlú. Kìí ṣe ẹ̀yà kan ní gbèlú Èkó, gbogbo ẹ̀yà pátápátá, gbogbo orílẹ̀-èdè pátápátá ní gbèlú Èkó. Ẹ jẹ́ ká ro tó tù wọ́n sí i. Mo ti ké fẹ́mi sí Olú Ọmọ, kò gbọ́, ó padà kàbùkù, ojú ẹ̀ wá wálẹ̀. Ẹ ojú rẹ̀ wálẹ̀ náà, tí ẹ bá kìlọ̀ fún tí ò bá gbọ́, tí ẹ bá kìlọ̀ fún tí ò bá gbọ́. Àsìkò ṣégò lélẹ́yìí náà, ẹ jẹ́ kí nǹkan rọjú. Gbogbo ticket ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ tẹ̀ ń jẹ́, ẹ dín kù, ẹ yọ àwọn míín kó ń bẹ̀ finally. Ẹ jẹ́ kárọ̀ tu aráàlú kí wọ́n mọ̀ wípé ìjọba gidi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ ń tẹ́jọ́ lólùfẹ́ tẹ́ ń bá mi bọ̀ wá, mo fẹ́ ká wo fídíò kan, ẹ torí ọ̀pọ̀lọpọ̀ àṣírí mẹ́wàá ń bẹ, mẹ́wàá ń bẹ, mẹ́wàá ń bẹ. Ha ní èso Ọlọ́run, ṣùgbọ́n àti wọlé Tinubu lè ti ń bọ̀ yìí, ọ̀nàrò ó tínrín, àti wọlé rẹ̀ ó tínrín. Àwọn ìṣòro tó ti fẹjú ti pọ̀. Ẹ tẹ̀lé mi ká lọ, ká tún lọ kọ́gbọ́n.
Ndị Igbo were there and dominated Ile-Ife. Today, there's still a village in Ile-Ife, which is the remnants of the Igbos who didn't migrate away. Because the story was that Ndị Igbo were there, dominated Ile-Ife, okay, until the Yorubas came. Then, by cordial relationships and all of that, okay, on who to succeed Oduduwa or, and so on. Ndị Igbo were claiming it's their right, the Yorubas and so on. And Ndị Igbo started attacking the Yoruba elements. When they more, they used masquerades to attack them. Yorubas thought they were spirits. They were afraid until Moremi offered herself as a slave woman to the Igbo group. And they presented her to the king of Ndi Igbo. As how she found the secret. Now more Abro spirit, and gave the story back to their people. And they defeated Ndi Igbo. Then migration coming back. That is the significance of Moremi in Yoruba history. That's why they call her their heroine, because she saved them and then dominated the whole place. Today, in Ile Odua, which is the palace of the Oni of Ife, the ancient throne of the Igbo king is still there, and it's part of their ceremonies. And they have an annual ceremony which they call the AD ceremony.
Which marks the defeat of Ndigbo and their return home. It's an annual ceremony. There's a scholarly article on that. I'm not talking about it. These are all references that I'm quoting. And of course, Reverend Samuel Johnson, The History of Yoruba People, it's a big volume. Eluwa, Onye Igbo, Aremu, Ijesakin, and Ademiluyi are Yorubas. They wrote this scholarly article on the annual festival. Professor Ade Obayemi, who is one of the top Yoruba historians, and of course, Oba himself. In the dispute between Ooni of Ife and Olugbo of Ugbo land, Ife people claim that Moremi is their heroine. Olugbo said she's a traitor, that she was one who revealed the secret that led them to get away, and that Ndị Ugbo were in Ile-Ife before the Yorubas arrived. Oni said no. Ndị Igbo, IGBO, were there before Yorubas arrived, before Oduduwa arrived. In public, in print, in the newspapers. So what is the difference between Ugbo and Igbo? That's for another discussion, another time.
Mọ́rẹ́mí Àjàṣorò, ọmọ mú mi mọ̀mọ́ gbá o. Mọ́rẹ́mí Àjàṣorò, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ọmọ ìran mi. Ẹ̀yin náà ẹ wo fídíò yẹn. Conference ni o, kò ń ṣe bójúbójú o, kò ń ṣe nǹkan tí wọ́n ń hide o, kò ń ṣe nǹkan tí wọ́n ń kóra wọn jọ pé ẹ má jẹ́ k'anybody gbọ́ o. Open one kàn imagine bí àwọn èèyàn ṣe máa lọ ṣálálu. Play like play like play. Ìran Yorùbá dẹ̀ parẹ́ lọ, ó dẹ̀ parẹ́ lọ. Mo sọ fún yín, mo ní wọ́n máa padà fi Yorùbá land, Yorùbá race, wọ́n á fi wá ṣe ènìforí sí orí gbogbo ẹ̀yà tó kù nù Nàìjíríà ni. Kò ní sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ilẹ̀ wa, àwọn náà máa wá kọjú ìjà síra wọn, bóyá Ìgbò àti àwọn northerner, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bára wọn jà láti gba ilẹ̀. Tó bá win, àwa gba ilẹ̀ Yorùbá. Torí mo rí nírìí wípé ẹ̀yin ọmọ ìran Yorùbá tó wà nílé, ilẹ̀ yẹn ò jọ yín lójú. Ẹ̀ ríro tẹ́ bá wẹnu lẹ̀, tẹ́ wẹnu ọkọ́, ẹ rí wípé gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Yorùbá ní Nàìjíríà pátápátá, everybody ló wà extraordinary active ní àsìkò tá a wà yìí. Oníkálukú ń jà fún ìran ẹ̀, defend the culture, tribe, everything. Yorùbá nìkan ni mo sùn tó hàn ni mo rí tó sùn tó hanrun. Wọn ti èmíra, wọn ti èrírò. Bẹ́ẹ̀ ni wípé wọ́n ti bẹ́ẹ̀ ni pé àwọn kan ti wá sọ fún yín wípé tó bá ti gba ilẹ̀ o, tí nǹkan bá ti bàjẹ́ tán o, ẹ yo, wọ́n ti bá yín pèsè ibòmíì síbí kan o tó wà ókè o. Ìfọkàn nǹkan tó fi Yorùbá lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀ ni pé kò sí gàgà tó lè ṣẹlẹ̀. I don't know. Kí ni nǹkan tí Yorùbá gbójúlé tẹ̀ ṣe bí ọlọ́ba ganan lójú ayé yín? Is it not a shameful thing that Igbo people are coming out? The high chief of the Igbo Ndi Igbo are coming out to tell us that, oh, Nirisha told them that they are the founder of Ile-Ife. Bóyá ọ̀rọ̀ yẹn ò yé ẹ, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ díẹ̀ sí kó yé ẹ dáadáa. Igbo claim Ondo, wọn sọ pé àwọn làwọn lẹ́kìtì, Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́. Wọ́n fẹ́ gba Lagos, wọn ò fìbò. Kó wá mọ̀, kó wá gbọ́, torí ọ̀rọ̀ ń yé yín bọ̀rọ̀, kí ọ̀rọ̀ yẹn kó lè yí ẹ, kí n bẹ́ẹ̀ wú láti dì kó lè mọ̀ wípé àtijọ́ ta ti ń pariwo the kind of evil plan that the Igbo has against Yoruba. It's a shameful thing that it is the same Yoruba people that will be coming to attack people like me. But you that you are attacking me or people like me that we hate Igbos, listen to this video by yourself and come and tell me after what you feel like. Maybe you'll be proud of that video. Eh, now, because you don't know your worth. Yes. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di rádaràda torí bẹ́yẹ o fẹ́ wọn àbò ní wọn lọ́rẹ̀ẹ́. O wá bìkítà ọjọ́ ọ̀la àwọn ọmọ títí ẹ. Ó wá torí àtijẹ́ títí àtijẹ́ èèyàn tèní, o fẹ́ sọ ilẹ̀ Yorùbá di rádaràda. Ṣèmọ́ ní gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ọmọ káàárọ̀ òjíire, wọ́n ní Ilé Ifẹ̀ ní ojúgbé ti mọ́ wá tí gbogbo wa ti ṣẹ̀ wá, àbí? Igbo wá claim every other state ilẹ̀ Yorùbá o. Orísun ibi tán láti jọ wá tá ti jí wá yẹn, ibẹ̀ gangan ni wọ́n claim. Wọ́n sì buttress ẹ̀, wọ́n ní bàbá Ọọ̀ni, wọn olórí ọba ilẹ̀ Yorùbá, wọ́n láwọn fúnra lára wọn ni wọ́n pa ìtàn.
Wípé àwọn Ìgbò, àwọn ni wọ́n tẹ Ilé Ifẹ̀ dó. Ẹ wá tún gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ wọn. Wọ́n tún wá pa ìtàn síwájú wípé ìjà ń ṣẹlẹ̀ láàrin Ọ̀ọ̀nìrìṣà fáǹfà, wọ́n ń du olórí ọba Ugbo Albert Oil ní Ugboland. Ó ń sọ fún wa ní Ondo State wípé àwọn ní wọ́n kọ́kọ́ dé Ilé Ifẹ̀, àwọn ló yẹ kán máa jẹ olórí ọba. Jésù! Ọmọ Ìgbò tún pa ìtàn yẹn débi wípé láàrin Albert Oil àti Ọ̀ọ̀nìrìṣà ìfáǹfà olórí, ìjà ó wà láàrin wọn. Ó tún wá jẹ́ kó yé ìwọ àtèmi fọ́dà wípé kí ni ìyàtọ̀ láàrin Ugbo àti Ìgbò. Di bí mo ṣe ń ṣe àlàyé ìjẹ́mọ̀ wípé gbogbo bí ọmọ Yorùbá bá ṣe ní professor tó lọ ṣalalu, tá a ní àwọn àgbààgbà both home and abroad, dèní eléni, àtọba àti baálé àti joyè àti student, àmà rí anybody kó organize conference bíi tiwọn báyìí kí wọ́n tako ẹ̀. Bàbá Ọọ̀ni, ẹ fẹ́ sọ wípé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Màá ṣí ẹ̀ fún gbogbo àwọn tó súnmọ́ yín ní gímú bẹ́ẹ̀ tí wọ́n máa ṣí ẹ̀ dọ́dọ̀ yín tẹ́ máa rí. Ṣé rí, èmi ti wá ní trace inú case yìí o. Màá jókòó tí màá ta yín, bàbá Ọọ̀ni, màá máa fà yín lójoojúmọ́ ní gbogbo ìgbà títí tí media personnel kí ni yín tó fi máa bọ́ síta bẹ́yìn lẹ máa issue ọ̀rọ̀ jáde ká tó sọná sí ilẹ̀ Yorùbá wípé nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn pé yín lẹ sọ tẹpa ìtàn yẹn, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, tá a bá bẹ̀rẹ̀ tán, tá a bá rí ẹ̀yin ọmọ Ifẹ̀ àbẹ́yìn tẹ nífẹ̀ẹ́ bàbá Ọ̀ọ̀nìrìṣà, tí ẹ̀ bá lọ pè wọ́n ní sí kí wọ́n ṣe, kí wọ́n do the needful ní àsìkò tó yẹ wọ́n yìí, tá a bá wá rí kankan nínú yín tó o bá wá dìde tó ní o fẹ́ wá attack nígbà tẹ́mi bá bẹ̀rẹ̀ lọ́dọ̀ ti tèmi, wàláì, family ẹ̀, gbogbo story life family ẹ̀ látòkèdè sálẹ̀ wàá gbọ́ online, gbogbo àgbáyé á mọ irú ìṣẹ̀dá tí gbogbo yín jẹ́. Ṣẹlẹ̀ ní ibi ló pọ̀ jù láàrin èèyàn ọmọ Yorùbá, alábòsí àtọ̀tẹ̀ òun ló pọ̀ jù láàrin wa. Ṣebí ẹ̀rí ìtàn nítorí ṣé nítorí ambition bàbá Tinubu àbí kò sí wàhálà. Ẹ wá wò, àwọn ọmọ Yíbò ti gbé bàbá Tinubu ní condition lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Òun ló ń gbọ́ yẹn ọbí yín. Bàbá Ọ̀nìrìṣà àti bàbá Tinubu will not, wọn ò ní dúró lórí kankan ju anything tó bá máa lọ sí torí àǹfààní tara wọn. Bàbá Ọ̀ọ̀ni náà tó dẹ̀ pakuru mọ́ tó ń jó dáadáa fún bàbá Tinubu, ṣé kò ṣe torí àǹfààní ara yín náà ni? Torí àǹfààní ara yín ni. Ṣé àǹfààní ilẹ̀ Yorùbá àbí ọmọ Yorùbá lẹ̀ ń jà tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ bí ilẹ̀kẹ̀dí? Torí àǹfààní ara yín, torí the last time I check, ẹ̀yin lẹ máa ń lọ tẹ́ máa ń bọ̀ tẹ́ máa ń lọ káàkiri, ẹ̀yin lẹ ń ṣí gbogbo oríṣiríṣi nǹkan, tẹ́ ń build gbogbo ilẹ̀, tẹ́ ń build company, tẹ́ ń build mansion, tẹ́ ń build school, tẹ́ ń build university, tẹ́ ń ra gbogbo ẹ̀. So you're not doing anything because of us, because àárín pàtì yín ní ilẹ̀ Yorùbá àti nínú ayé wa sà. Bàbá ọ̀ nínú ti ń bí mi. The President General All Igbo Youth Forum, led by Chief Chinedum Obilo, has called on President Bola Tinubu to release the leader of the indigenous people of Biafra, Mazi Nnamdi Kanu, from detention if he wants to pull massive vote from Southeast Zone in 2027. Ó ti gbọ́. Condition break bone èèpa eh eh double wahala for dead body, Adiona for dead body, double wahala for dead body, dead body, dead body. Yeah. Bàbá Tinubu, ibi tẹ́ ẹ bá ìrìnàjò ayé yín dé lélẹ́yìí, ẹ wo ibi tí desperation mú yín dé. Àwọn ọmọ Yíbò wá ń gbé yín ní condition burúkú wípé tẹ́ ẹ bá fẹ́ lose Lagos State vote bíi ti last 2 years ago, wọ́n ní condition yẹn in 2 months time wọ́n fún yín, tí ẹ bá tó, tẹ́ ẹ bá tó, kẹ́ má release Nnamdi Kanu. Obilo, who spoke during the executive meeting of the forum in Umuahia, the Abia State capital, on Tuesday, said if the federal government fails to heed to their call, the group will mobilize more than 1 million youths to take stand concerning the forthcoming general election within the next 2 months. Ṣé gbọ́? Wọ́n ní in the next 2 months tí bàbá Tinubu, federal government Tinubu, tí ó bá release Mazi Nnamdi Kanu, àwọn máa mobilize 1 million youth tó máa tẹ̀pa fún yín. Wọn ò ní gbóhùn yín nínú ìbò rárá rárá, tó jẹ́ sí wípé ìbò kọ̀ọ̀kan ò ní dìbò fún yín. Tẹ́ bá rò wípé torí àwọn máàsì wọn, àwọn olórí wọn ò hánẹsẹ̀ tẹ́ lọ́nbá, ṣé àwọn ẹ rò wípé àwọn ọmọ Yíbò dàbí ọmọ Yorùbá tó jẹ́ wípé máa kówó fáwọn ọba, táwọn ọba máa kówó fáwọn ìjòyè, tán máa máa yajú lé kiri, tán máa máa dẹ́rù ba àwọn ìyá, táwọn ìyá máa sá sẹ́yìn?
Àwọn ọmọ Ìgbò rákùn gan, wọn gbọ́ payá, wọn ti gáṣàkẹ́ wọn létí lọ. 1 billion of Ohanaeze Ndigbo kò lè control ọmọ youth Ìgbò. Ohun tí àwọn youth yẹn lẹ nídìí ẹ̀ bá lọ kówó fún Ohanaeze kọ́ gbádélé yín lórí, kọ́ sọ yín di igwe àlàlà àlàlà kò kàn wọ́n. Ohun tí wọ́n fẹ́ ṣe náà fẹ́ ṣe yìí. Wọ́n láwọn máa mobilize 1 million youth against you in the next 2 months. Tí ẹ bá release Nnamdi Kanu, ojú yín máa bó ní north àti nílẹ̀ Yorùbá. Remember, wọ́n kó àwọn ọmọ Yíbò burúkú burúkú wọnú Lagos State àti the rest of Yorùbá land lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ní ìbò yín tó ń bọ̀ yìí, ó máa fa kíkì Yorùbá ojú wájà. The youth leader wondered the reason behind the continuous detention of Kanu when other freedom fighters like Sunday Igboho had regained their freedom. He berated politicians of Southeast extraction for their alleged lack of interest in Kanu's release from detention. You see? You see? Ọ̀rọ̀ ṣe Sunday Igboho, òun ló máa pa yín. Òun ló máa pa yín. Every now and then, Igbo people, when they want to seek for Nnamdi Kanu's release, they must mention about Chief Sunday Adeyemo Igboho. Sit down within yourself, the Biafrans and the Ndigbo. Sit down within yourself and face yourself once and for all and tell yourself the truth. Are you telling us the kind of what Nnamdi Kanu contributed towards the Nigeria government that they exchange what we know that I won't be able to say on this video? Is it the same thing that Chief Sunday Igboho did like Kanu? No. It is true that Chief Sunday Igboho was one of our leader in Yoruba Nation movement. You understand? But throughout to this very moment, nobody can come out and tell us with his or her full chest that this is a place that Chief Sunday Igboho attacked their family or attacked their businesses or attacked anybody or government himself. It was the government that attacked him and killed some of his family, destroyed his property, and he won the case. Till date, federal government of Nigeria has not released Chief Sunday Igboho, his account, his business, and his freedom. So I really don't know where the Igbo people are coming from. Every now you are calling for Nnamdi Kanu's freedom. You must mention Chief Sunday Igboho. Yeah, Igboho is working freely. Did you see Igboho in Lagos State or in Nigeria or in Yoruba land working freely? No. Chief Igboho is here in Germany with his family. Let him breathe. Go and look for solution for your brother. Leave Igboho alone. Igboho is not your problem. Àti wípé freedom wo ganan pariwo pé wọ́n fún Ìgbòho? Èèyàn tó fún ní freedom kò lè gbé nílùú ẹ̀. Èèyàn tó fún ní freedom kò lè rìn bó ṣe wù ú nínú Nàìjíríà. Èèyàn tó fún ní freedom wà nínú Germany lọ́dọ̀ àwọn ìyá lọ́dọ̀ tó wà pẹ̀lú family ẹ̀, ìyàwó àtàwọn ọmọ, tó rọra jókòó ara ẹ̀ jẹ́ síbẹ̀. And every given opportunity you be shouting, "Igboho is roaming the street, Igboho is roaming the street." Ṣé the same offence ni Chief Igboho committed with Nnamdi Kanu? Gbogbo wa la mọ̀ history Nnamdi Kanu, the Biafra leader. The way he exchanged tatata with Nigeria government, destroy businesses, buying many of Igbo people. What happened to the sit at home every day? Do you know how many innocent souls that pine their life, that lost their life during this sit at home of a thing from your brother in Finland? How many days or how many times did you see any Yoruba nation saying nobody should move out, oh, you cannot go to your business, daily businesses, oh, we have to attack you, oh, you must do this, you must do that by fire, by thunder? We did rally, peaceful one, because we use our sense. Igboho is not the architect of Kanu's problem. Do you understand? So ẹ lè continue láti máa gbé Tinubu ní condition nípa Kanu, but free Igboho, leave Igboho alone. Federal government of Nigeria will not be attacking Igboho back to back, looking for him to be arrested, freeze his account, take his freedom away from him, and you still be hunting him. No, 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 no. Let Igbo remain where they are. Mind your business. Leave Yoruba alone. Leave us alone. Why must Kanu's case different? Are the Igbo second-class citizen of this country? Are we not part of this country? That is still not of our problem. It's not Igbo's problem.
We want the federal government to hear directly from the youth of the Igbo land that we are not happy that our brother is still in detention up till now. That is very good. He have noticed that politicians, the governor, some of the senators, and some reps members are part of the reason why our brother is still there. So why are you now calling on Chief Igboho? We want to use this opportunity to tell Mr. President that what happened in the last election when the Igbo didn't vote the ruling APC was because of the detention of our brother. We are telling him that if he doesn't release our brother from detention in 2 months' time, we will mobilize more than 1 million youth to take a stand and negotiate with anybody or group that will release him for us if they come to power. Ṣé ti rí wípé gbogbo ẹ ti dojúrú bí ẹsẹ̀ télọ̀? Àwọn ọmọ Yíbò youth ń sìn yàtọ̀ fún Ohanaeze Ndigbo, wọn rí tiwọn rò. Ṣe mọ̀ wípé àwọn àgbààgbà wọn, wọ́n ní tiwọn, àwọn youth wọn ní youth forum tó dẹ̀ ní solid, tó strong, kò dàbí Yorùbá o. Ṣáwa ní youth forum tó solid? Ọ̀tẹ̀ àtàbùsí ò ní jẹ́. Àwọn ni wọ́n threaten bàbá Tinubu nísìnyí wípé tí ó bá kọ̀ in the next 2 months. Ṣé mọ̀ wípé Tinubu dẹ̀ ti ń sọ pé òun fẹ́ negotiate pẹ̀lú àwọn òun àtàwọn Ohanaeze pé òun fẹ́ release Nnamdi Kanu? Àwọn youth wọn tún ti wá bọ́ síta sí wọ́n wọ̀n wọn pé in the next 2 months, tí Tinubu ò bá release Nnamdi Kanu, kó gbàgbé 2027. More than 1 million youth. Ìdí tí wọ́n ṣe dìbò fún APC last one tó fi lose even Lagos State territory yín, ojú yín bó bàbá Tinubu, wọ́n ní nítorí ẹ fi Nnamdi Kanu sílẹ̀. Ṣùgbọ́n come to take of it, let us ask ourselves the truth question and face the reality. Let us call a spade a spade and damn the consequences. Yes, ṣé bàbá Tinubu ló arrest Nnamdi Kanu? President Buhari, the last head of state, former head of state, President Buhari was the one that arrested Nnamdi Kanu. His government arrested him, arrested Chief Sunday Igboho. Until date, Tinubu has not released Chief Igboho's freedom and everything pertaining to him. So if you want to, tó bá fẹ́ gbé Bàbá Tinubu ní condition, go ahead and do it. If you like, vote for APC. If you like, don't vote for APC. Kò sí èrè kankan tí Yorùbá jẹ nínú APC. Kí wá ní wèrè? Kí ló kan àwa ń bẹ̀? Kí ló kan àwa ń bẹ̀? Bọ̀ ẹ wá wá Bàbá Tinubu. Ṣé wá rí lè ti máa fi round ẹ̀ up fún yín? Nísìnyí tá a ti ń gbọ́ fìrìfìrì pé ti fẹ́ negotiate torí ìbò àwọn ọmọ Yíbò, ẹ nídìí ẹ̀ bá desli. Ìdí ni wípé àwọn nọ́dẹ́nà, àwọn Àtíkù, El-Rufai, gbogbo wọn, Babangida, wọ́n ti fa Òbí má bẹ́ báyìí sìn. Òbí ẹ̀dẹ̀mọ́ ipò ń lóyún àwọn ọmọ Yíbò tọ́tò sí lẹ́yìn. Ìbò Òbí, àwọn ọmọ Yíbò àti nọ́dẹ́nà ó skyrocket Ògúndé. Bàbá Tinubu, ẹ̀yin náà ti ń rí wípé ti ń lose díẹ̀díẹ̀ nìyẹn, àbí? Kò sí wàhálà. Ẹ ti wá rí bẹ́ẹ̀ yẹn bó ṣe ń lọ. Òun lẹ́yìn náà lẹ ṣe wá wò wípé òkè ẹ fẹ́ negotiate pẹ̀lú àwọn Ohanaeze láti release Nnamdi Kanu, láti lè gba ìbò àwọn ọmọ Yíbò. At least bí ẹ bá gba gbogbo ẹ̀, ẹ gba majority part of major part of it, àbí ẹ lè win against the northerner, because àwọn northerner, kàkà kílẹ̀ kúná fẹ́ fi bá yín ṣe ilẹ̀ àṣà. Ṣebí lórí game náà ni gbogbo ẹ̀. So you see, none of them have any Nigerian citizen or Nigeria as a country interest in their own heart. Gbogbo bó ti ń jupá lọ ju sẹ̀sọ̀ touch everything, it's about them. It's about their political party, it's about their life, not about us. Let us wake up. Bàbá Tinubu, ibi tẹ́ ẹ bá dẹ̀ bá yé ọ̀hún jẹ́ dé, àyè á dẹ̀ mọ̀ pé ìbà òun jẹ́. Ṣùgbọ́n ẹ wá ní release Nnamdi Kanu, kẹ́ ẹ wá ìfi Chief Sunday Ìgbòho sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá bàbá Tinubu ṣe, ẹ lọ bá wa pè wọ́n níbi tó ti ń gbọ́, ká sọ fún wọn o. Ìjọ tó bá ti rí tá à ń gbọ́ náà láì wípé wọ́n release Nnamdi Kanu báyìí from detention, ká máa gbọ́ pé Chief Sunday Ìgbòho has already ẹ ti free Chief Sunday Ìgbòho náà, wípé Chief Ìgbòho náà ti ní freedom wọn o, is free as bird as anything now. Bó ṣe máa jẹ́ nìyẹn o, because ẹ free Nnamdi Kanu, ẹ free Nnamdi Kanu, ohun tí Yíbò àṣẹ ló máa ṣe. Wọn like yín, wọn like àwa Yorùbá. Kàkà kí wọ́n á fi support Yorùbá, even kẹ́ free Nnamdi Kanu, they will rather support the northerner. You don't know anything. Ẹ jẹ́ ká jọ máa wo game bó ṣe ń lọ nàún. Ẹ orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kò owó ẹ̀ ni mò ń jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi support program, ẹ ṣé gan ni o. Thank you for supporting my brand. Mi ò lè dá ṣe. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Má sì gbàgbé at the same time láti bá mi ṣe kí ni, láti bá mi pé ètò yìí, bá mi pé kó dọ̀dọ̀ bàbá ọ̀nà àti gbogbo àwọn ọmọ Yorùbá kàkàkàkà tó mọ̀. Àsìkò àpérò ilẹ̀ Yorùbá mo ló ti tó. Ire o, ó.
Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kó kó kókó kókó ni mò ń jẹ́.